Ọpẹ́yẹmí àní Tiwatọ́pẹ́ ọmọ Olúṣọlá, okú ọdún òní o, okú àṣeyẹ. Ọpẹ́yẹmí àní Tiwatọ́pẹ́ ọmọ Olúṣọlá, okú ọdún òní o, okú àṣeyẹ. Àpáta dé o, àpáta pààrọ̀ ewì dé. MC Blessina ọmọ babalélérú ló ní kí n wá máa kéwì fún Tiwa Tọ́pẹ́. Ó ní kí n wá máa kéwì fún Ọpẹ́yẹmí. Ó ní kí n wá máa kéwì fún ọmọ Olúṣọlá aláṣẹ tí àǹtí surprise. Òrékè lẹ́wà apọ́nbẹ́pọ̀ rẹ̀, ó mọ́ lára bí òyìnbó, pọ́tọwọ́ tẹsẹ̀ bí òyìnbó kòtòkí. Abẹ́yín funfun bíi tẹfun, abojúdédé bí òṣùmàrè tí ń bẹ lókè. Ọlọ́jọ́ ìbímọ gbòhùn ẹnu mi máa ń dá kọ̀jọ̀kọ̀jọ̀ nílọ́dún rẹ̀. Ọdọọdún báyìí là ń rórógbó, ọdọọdún làrá hùsà, ọdọọdún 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 o. Ọdọọdún làrọ́ mobì lórí àtẹ. Ọlọ́jọ́ bí ọdọọdún là ó mọ rí ọlágbára lọ́wọ́ Ọlọ́run ọba ò ní bá wọn tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀. Òrékelẹ́wà awẹ́lẹ́wà, ọmọ rẹ tó rẹwà tó tún níwà ire. MC Blessina akéwì tí àǹtí surprise ọmọ babalélérú, òun ló ní àpáta ewì, ó ní kí n má dákẹ́ o. Ó ní lónìí ọjọ́ ìbí tí àǹtí CEO, ó ní kí n máa dá keke lúke, ó ní kí n máa sọ kutu ọ̀wọ̀ bí ọbẹ̀ tí ń sọ lórí àrò. Ọlọ́jọ́ ìbí bá mi yé, onílọ́dún rẹ̀ wá sọ̀pọ̀lọpọ̀ ọdún nú ayé lágbára lọ́wọ́ Ọlọ́run, lágbára lọ́wọ́ bàbá òkè. Èèyàn tó bá ní kó mọ́ sàmọ́dún, ẹni tó bá ní kó má pẹ̀ láyé, ẹ̀yà kàlà ni ó mọ̀ sìnkú wọn nílé wọn mọ́tò ẹnu tèmi. Ọlọ́jọ́ bí o, àríyáyá báyìí sóò ní ti yá o, àríyáyọ̀ ní ti yọ̀, iná mọ̀sáyà náà ni. Ọmọdé àgbààgbà, ọmọdé ọkùnrin, obìnrin, obìnrin ọkùnrin, onílé àlejò, ọba àtìjòyè, wọn máa fọ yàyà ṣe tiẹ̀ láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba. Omi ò kí ń jà kó wọlé ẹja, ẹja ò kí ń jà kó wọlé omi, òdí méjì kàṣàdí àwọn ọ̀tá rẹ lọ́wọ́ kó lè ráyè ṣe tiẹ̀ ó járe. Tiwa Tọ́pẹ́ Ọpẹ́yẹmí, orúkọ ńlá, orúkọ tó dùn mọ̀rẹ̀ mọ̀rẹ̀, orúkọ tó dùn mọ́ mi lẹ́nu nínú orin kíkọ. Ọpẹ́ mi ooo, ṣé kí n máa bá ọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ní ọ̀dàdá tó dá ọtí ò sì dáadáa. Wò ó jẹ́ ìdàlẹ̀ torí bí n bá dàlẹ̀ mo lè kéwì yìí dọ́là. Àpátápàrẹ̀ ewu lèmi ń jẹ́ bóyin bá ṣe tán agbéra ó dinú kókó ògì bá fẹ̀rẹ̀ bọ̀jọ̀ bá ṣe tán agbéra ó dinú sàrẹ̀ tó kọ́lé sí àpáta ewì. Mo ṣe tán, mò ń rebi tá a forí mi sọlẹ̀ sí ó níbi ojúmọ́ ti mọ́dé jojo ilẹ̀ kílẹ̀. Ọpẹ́yẹmí àní Tiwa Tọ́pẹ́ ọmọ Olúṣọlá, okú ọdún òní o, okú àṣeyẹ. Ọpẹ́yẹmí àní Tiwa Tọ́pẹ́ ọmọ Olúṣọlá, okú ọdún òní o, okú àṣeyẹ.
Hi guys, welcome to our YouTube channel, 2A Media House. And please don't forget to subscribe, like, comment, and share our videos. And don't forget to follow us on all other social media handles at Apata Ewi 1 ROC. We love you all.
Kindly click like and subscribe to our YouTube channel and press the notification button for more. Thank you.